Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Láyé àtijọ́, àwọn ìjọba jáde, wọ́n ní kí àwọn èèyàn kí wọ́n fi ètò sí ọmọ bíbí. Well, mi dẹ̀ rò pé wàhálà wa pọ̀ lórí kí wọ́n máa fètò sọmọ bíbí ń sìn, nítorí wọn tiẹ̀ nídìí anybody kankan ò nídìí ìjọba láti ṣe máa wá pàrọwà fún wọn, nítorí pé wọ́n ní èèyàn ọmọdé tó fẹ́ nà tó ń sáré kiri ni wọ́n ní nǹkan tí ó máa nà ó wà ní ara ẹ̀. Nígbà tí mo ṣe fídíò kan ní kòpẹ́kòpẹ́ yìí, mo ní pé kí ló dé tí àwọn ọmọ tí wọ́n ṣe ọmọ mi ò jọ mí, kí ló dé tọ́mọ ò ṣe jọ ẹ́, ó fojú jọ ẹ́ ṣùgbọ́n kò fìwà jọ ẹ́, kò fi ṣe sí jọ ẹ́, kò fọ̀rọ̀ sísọ jọ ẹ́. Mo dẹ̀ wá sọ àwọn ìdí lóríṣiríṣi. Ẹ lè wo fídíò yẹn nínú channel mi pé ọmọ mi ò jọ mí, ẹ gbà mí o. Wọ́n tí mo pe title fídíò yẹn nìyẹn. Now mo fẹ́ ṣe ọ̀tọ̀ ní kéèyàn kó rí àwọn àlàfo àbí kùdìẹ̀kudiẹ. Nǹkan tí ó bá rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó yẹ kéèyàn dẹ̀ ṣe ni pé kí ni ọ̀nà àbáyọ. Ìyẹn ni ó wà lára nǹkan tí mo fẹ́ sọ fún àwọn òbí lónìí. Ẹ káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ó deep gan. Ẹ jọ̀ọ́, tẹ́yin ò bá ti subscribe sí channel yìí, ẹ jọ̀ọ́ bá wa subscribe, ẹ bá mi tẹ subscribe button yẹn báyìí, ẹ ṣé, ẹ ṣé gan ni. Kẹ́ dẹ̀ bá mi tẹ like button, kẹ́ bá mi pín fídíò yìí kó kan àwọn òbí lára, nítorí pé gbogbo àlàáfíà àwùjọ rere, àwùjọ society ó bẹ̀rẹ̀ láti ilé, ó dẹ̀ bẹ̀rẹ̀ láti individual unit of the society. Ọmọ, ìyá, bàbá ló máa ń di ẹbí, ẹbí ló máa ń di àdúgbò, àdúgbò ló ń di ìlú, ìlú ló ń di bóyá bí ìpínlẹ̀ ní ìpínlẹ̀ ló ń di orílẹ̀-èdè. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa ń fojú fo aspect pé wọ́n ní bí ilé ò bá dùn, bí ọ̀dẹ̀ ò bá dùn, bí ìgbẹ́ ní ìlú ń rí. Ọ̀dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni kò dùn báyìí, pàápàá ní pẹ̀lú ọrọ̀ ajé wa tó tún wá rí bó ṣe fẹ́ rí yìí. A ní bímọ fún ẹlòmíì tọ́ débi pé bí nǹkan ṣe rí kò fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ òbí kí wọ́n lè ráyè nínú ayé àwọn ọmọ wọn. Nǹkan tó fẹ́ sọ lẹ́ni ni pé children are long term projects. Àwọn ọmọ wa ó dàbí nǹkan tí a ní láti ṣe ni, bí iṣẹ́ tí a ní láti ṣe, ṣùgbọ́n kì í ṣe iṣẹ́ kíákíá, iṣẹ́ tí ó máa tó máa gùn, tó náà mi fàágùn díẹ̀ ni, iṣẹ́ tó máa gba àsìkò ni, iṣẹ́ àṣekára ni láti jẹ́ òbí. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn òbí gidi, ó dìgbà táwọn ọmọ wọn bá dàgbà tán yanjú tí wọ́n ti tójú bọ́ kí wọ́n tó máa sinmi. Mo ń sọ pé ayé pé à ń pamọ́jọ ó ti kọjá. Ìjọba ń gbà ń rọ̀ àwọn èèyàn, ẹ fètò sọmọ bíbí, ẹbí mẹ́rin, ẹbí gbogbo ẹ̀. Ṣẹ́ni tó bá máa bí mẹ́rin gan ṣe àmúra. Ẹlòmíì lè bí jù bẹ́ẹ̀ lọ o, torí kò síbi tí wọ́n ti máa kọ́ sínú ìwé, àfi tíjọba dẹ̀ wá ṣòfin yẹn pé iye báyìí nìkan yàn bí. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì? Ṣùgbọ́n pẹ̀lú ibi tí ìlú ń lọ sí, yọ̀tọ̀ ní ọ̀rọ̀ owó. Ṣùgbọ́n ilé ayé yìí ó ti wà complex, everything ṣe rọ̀tìrọ̀tì rọ̀tì, ó ti busy jù. Even àwọn ibi tẹ́ ẹ rò pé bóyá abúlé ni wọ́n àbí ìlú kékeré, gbogbo wọn ní ọ̀làjú ti dé, kò sẹ́ni tó sọ̀rọ̀ ráyè. Ọlọ́run jẹ́ ká rójú rera wa, Ọlọ́run jẹ́ ká rójú ráyè. Ṣé òbí tí ò tí rójú ráyè títẹ̀ ló máa rójú ráyè tọmọ? Ṣe rí ayé àtijọ́ tí gbogbo nǹkan ṣe tó tutù tó ń lọ ní pẹ̀lẹ́kùtù, kò sí ọmọ téèyàn bí, wọ́n ní ojú méjì ló bímọ, ojú mẹ́rin ló ń tọ́. Ojú mẹ́rin nìkan kọ́, gbogbo ìlú ló máa ń tọ́ ọmọ. Bóyá bẹ́yàn sílé, ó lè ní ọyá lọ ṣeré lẹ́ẹ̀kejì, ẹ lè fọmọ sílé ibì kan láàárọ̀ kó jẹ́ ìrọ̀lẹ́ lẹ́sẹ̀ máa lọ mú, tí nǹkan kan dẹ̀ ní sọmọ yẹn tó máa wà òkè. But ayé gbogbo yẹn ti kọjá sí ayé tán ti ń jọmọ gbé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà táwọn kékeré, wọ́n máa ń sọ gbọmọgbọmọ. Láyé ìsìn wọ́n ti ń gbàgbàgbàgbà, wọ́n ti ń gbàgbàlagbà. Ṣáyé kidnapping yìí lèèyàn máa wá fọmọ ẹ̀ máa fi tàfàlà tó máa ní kó lọ máa gbé ní kó máa ṣeré lẹ́ẹ̀kejì. Children are long term projects. Àwọn jẹ́ bí mi mọ̀ kọ́ tó mo lè pe project ní Yorùbá, but iṣẹ́ àkànṣe, ṣe iṣẹ́ àkànṣe òun ni àwọn ọmọ jẹ́. Òbí dẹ̀ gbọ́dọ̀ wà intentional nípa ẹ̀. Mi ní fẹ́ kí fídíò yìí gùn púpọ̀ torí àwọn editions máa máa wá, but máa sọ pàtó pé òbí gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ṣe rí iṣẹ́ àkànṣe yẹn, ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ tí èèyàn mọ̀ọ́mọ̀ ṣe, kì í ṣe iṣẹ́ òjijì tó dé sí yàn. Ló ṣe jẹ́ pé wọ́n máa ní kéèyàn ready kó tó ready, kéèyàn ready kó tó ready. That is pé kì í ṣe pé bóyá torí pé èèyàn dẹ̀ tí wọ́n á ń ṣe nǹkan tágbà ń ṣe, bóyá ọmọ kékeré méjì ó kàn lọ doyún mọ́ ọ lọ́wọ́, ọ̀hún á mọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe, ọ̀hún mọ iwájú ò ṣe lọ, ẹ̀yàn ṣe padà sí, wọ́n á bímọ yẹn, ọ̀hún tiẹ̀ mọ ibi tí wọ́n fẹ́ yí ọwọ́ ọmọ sí. Ṣe rí, ẹ jẹ́ ká gbà pé gbogbo èèyàn ni wọ́n dàgbà tán tójú bọ́ kó tó di pé wọ́n gbéyàwó tàbí pé wọ́n ní ọkọ. Tí ọkọ àti ìyàwó bá wà, Gẹ́gẹ́ bí ìdílé, ibẹ̀ ní ìdílé ti bẹ̀rẹ̀. Ó yẹ kí wọ́n plan dáadáa kó tó ń bọ̀ wọ́n tó bẹ̀rẹ̀ iṣẹ́ àkànṣe. Ta ló máa fẹ́ kọ́ lẹ́sìn tí ò ní mọ̀ bóyá bungalow lòún fẹ́ kọ́ àbí kí la fẹ́ pè náà tó bá yàtọ̀ sí bungalow, èwo tún nìyẹn náà? Bóyá ó fẹ́ kọ́lé olókè ni, ó ti yé yín. Bó dẹ̀ jẹ́ lé páànù ni, bó jẹ́ lé pákó, èèyàn ṣáà mọ̀ nǹkan tó fẹ́ kọ́. Ṣùgbọ́n kò sí òbí tó fẹ́ fi ọmọ lé ayé ọmọ tiẹ̀ kọ́ lé pákó. Kò sí òbí tó fẹ́ fi ọmọ lé ayé ọmọ tiẹ̀ kọ́ lé páànù. Tó bá ṣeé ṣe ni tí òbí yàtọ̀ òbí kan, òbí ò tiẹ̀ ní fẹ́ fọ ilé ayé ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ bungalow, á fẹ́ fi kọ́lé alára, á fẹ́ fi kọ́lé ilé alára bàrà. Iye òkè tó bá lè jẹ́ ló máa jẹ́, tó dẹ̀ jẹ́ pé ó máa dúró dáadáa tí nǹkan kan dẹ̀ ní ṣe. So èèyàn ò lè fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó jẹ́ pé bó bá ṣe wà ní ọmọ máa ń pè wọ́n bí pé àwọn ọmọ kan ní mistake. Ó ṣeé ṣe kí òun òbí kí wọ́n máa lè rò pé wọ́n fẹ́ bí àwọn ọmọ kọ̀ọ̀kan mọ́ pọ̀ déédéé wà, yẹn máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n èèyàn gbọ́dọ̀ careful nsìn kó nǹkan má bàa ṣe mistake, torí kò sọ ọmọ tó jẹ́ mistake. Nǹkan tó bá ti gbà tí ọkọ àtìyàwó àbọ́kùnrin àbobìnrin tó bá ti ń gbé nǹkan síra wọn, ó yẹ kán mọ̀ pé nǹkan kan lè tibẹ̀ yọ. Ṣó ti yé yín? So long term project tí ọmọ yẹn jẹ́, ọmọ jẹ́, ó fà á pé kí n sọ eléyìí: planning, planning, planning. Kéèyàn máa ṣe ètò, kéèyàn máa ṣe ètò, ó ṣe pàtàkì. Èèyàn gbọ́dọ̀ dáàrin méjì ọ̀nà tán kó ṣe máa wò pé báwo ló ń ṣe fẹ́ rin ìrìn yẹn. Bí wọ́n bá fẹ́ rìnrìn àjò, àmọ́ bí ìrìn àjò yẹn ṣe rìn, bó ṣe jìn tó, á dẹ̀ mọ nǹkan tó máa mú dání, á mọ iye owó ọkọ̀ tó máa mú dání, á mọ iye ìjọ tó fẹ́ lò. A kì í ṣọlọ́run. Nǹkan tí mo kàn ń sọ ni pé èèyàn gbọ́dọ̀ ní ètò láti pé kí báwo ni òbí ṣe máa wà nínú ayé ọmọ yẹn. Kì í ṣe pé kí ìyá ṣiṣẹ́ báǹkì kó ti gbá tiẹ̀ lọ láti ìdájí alágo 4, alágo 5 wà, nítorí pé kọ́ má bàa pẹ́ débi iṣẹ́ torí traffic, tó dẹ̀ jẹ́ pé aago 8 ńgbà míì wọn ò tí wọlé. Kí òbí kọ́kọ́ àti ìyàwó wà lọ jẹ́rú iṣẹ́ ẹ̀ náà ṣe ẹjọ́, ta ló fẹ́ bá wọn tọ́mọ láyé tí íńtánẹ́ẹ̀tì òkèrè yìí? Torí ẹni tí ò bá tọ́mọ ẹ̀ máa ń sọ pé ẹ má worry, íńtánẹ́ẹ̀tì á bá yín tọ́mọ. Kọ́dẹ̀ tó wá dé ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì, ẹ ṣáà rí nǹkan tí àwọn kí wọ́n ṣe ń pè àwọn nanny àtàwọn house help. Tẹ bá rí àwọn fídíò míì tó máa ń circulate gbà mí, ẹ rí àrà tó ń fi àwọn ọmọ ẹlòmíì dá. Long term project, àwọn olóyìnbó ní ó involve initiation, planning, execution, monitoring and control àti closure. Gbogbo kíní yẹn ló ní tracking débi pé èèyàn á lè máa ṣe àmójútó gbogbo bí ọmọ yẹn ṣe ń lọ, gbogbo ìgbésẹ̀ tó ń gbé. So kò dẹ̀ sí project tí ò kí ní project manager. Ẹ̀yin òbí ní project manager. Ẹ gbọ́dọ̀ wà present ní life àwọn ọmọ yẹn láti assist wọn. Kò sí bí àwọn òṣìṣẹ́, bí bricklayer ṣe lè dá tó, àbí carpenter ni o, àbí ẹni tó ṣe aluminium ni, àbí àwọn tó ń ṣe oríṣiríṣi, tó ń ṣe plumber, wọ́n sì ní ẹni tó jẹ́ pé wọ́n máa ṣàkóso, tó máa kó gbogbo kìíní ẹ̀ papọ̀. Bẹ́ẹ̀ náà lọmọ ṣe rí. Wọ́n fẹ́ lọ léèwé ni o, wọ́n fẹ́ jẹun, wọ́n fẹ́ wọṣọ, wọ́n fẹ́ ṣeré, torí ìdárayá náà tó ṣe pàtàkì fọ́mọ. Èèyàn gbọ́dọ̀ ṣètò tó dáa fún wọn. Kì í ṣe ètò kò ṣe ọ̀hún tọ́mọ lọ́dún kan. Èèyàn máa tọ́mọ títí tí tọ́mọ yẹn máa fi dàgbà, tó máa fi tójú bọ́ ni. Ló fi jẹ́ pé òbí gan náà gbọ́dọ̀ múra kán pa kítí mọ́lẹ̀, nítorí pé gbogbo ibi tí àwọn ọmọ yẹn bá ń rìn dé, gbogbo ibi tó bá ń jẹ̀dé, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni ó máa máa wọnú ayé wọn díẹ̀ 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 díẹ̀. Gbogbo ẹ̀kọ́ ni bóyá ẹ̀sìn àbí pé bóyá ẹ̀mí Sátánì. Nígbà tí àwọn ọmọ tí nǹkan bá fẹ́ yíwọ́, àwọn ọmọ míì máa ń fẹ́ ya ìpáǹle náà. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ṣẹ́ tóbi bá jẹ́ òbí tó ní àmójútó tó pọ̀, nǹkan ò ní tí bàjẹ́, kò tí ì ní bàjẹ́ tí wọ́n tètè máa tó máa tètè rí, tó máa tètè mọ ìgbésẹ̀ tó máa gbé láti pe ọmọ yẹn padà wá sílé. Èyí tí mo fẹ́ sọ, mi ní fẹ́ kó pọ̀ jù lórí eléyìí, mi fẹ́ kí fídíò yìí gùn jù. Kò ju pé long term project ni ọmọ jẹ́. Ọmọ ṣe pé wọ́n kàn bí iṣẹ́ rí tí wọ́n bá bímọ, ìbẹ̀rẹ̀ gangan nìyẹn. Ìbẹ̀rẹ̀ ọ̀dẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹni tó bá forí ti dópin. Kí dẹ̀ ṣe gbogbo ẹ̀ ló máa ń rọrùn, nítorí pé ó máa ń fa pé kéèyàn ṣe làálàá kókó, kó ṣe jọ̀nàjọ̀nà, kó lọ gbé wọn school, kan tó gbé wọn padà, bí school bus drop wọn ni, àbí wọ́n fẹsẹ̀ rìn lọ sí school ni, kẹ́ tó dáná oúnjẹ fún wọn, kẹ́ tó faṣọ wọn, kẹ́ tó ṣe gbẹ̀, kẹ́ tó kọ́ àwọn náà láti máa ṣe nǹkan fúnra wọn. Torí ọmọ tá a bá kọ́ ló máa gbé létí à ń kọ́tà. Ọmọ tẹ́ bá jẹ́ pé kò sí owó ọ̀tọ̀, owó lè tọ́mọ yẹn lè kówó lẹ̀ pé kí owó máa tọ́mọ vacation tẹ́ ń gbé wọn lọ yẹn, àbí owó nǹkan tẹ́ ń rà fún wọn yẹn kọ́ ló máa tọ́ ọmọ, bí ó ṣe pé kí òbí méjèèjì kí wọ́n mójútó. Àmójútó ló ṣe ló pọ̀ jù, àmójútó ló ṣe pàtàkì jù nínú pé à ń bímọ, à ń tọ́mọ, àti pé kí àwọn òbí àtọmọ kan lè máa wà papọ̀, sódà ọmọ yẹn á lè mú ìwà òbí, àti pé àwọn bóyá nanny ni o, bóyá school ni o, bóyá neighbor ni o, bóyá àwọn ẹgbẹ́ wọn ni o, wọn ò ní lọ mú ìwà wọn yẹn ju ìwà òbí lọ. Dandan inú àyíká yìí náà la wà. Kò ọmọ kan lè jẹ́ bóyá láti ilé nìkan, ṣùgbọ́n á ti ṣe ọmọ yẹn jiná láti ilé, wọ́n á ti fi ìwà tó dáa, wọ́n á ti fi bọ́, á ti mọ́ lára débi pé kò sí nǹkan kí nǹkan tó lè kojú níta tó máa wá jẹ́ kí ìwà yẹn yí padà, tí ọmọ yẹn wá fi ní ṣe tọ́ fún òbí, àbí tó máa wá fi dìbànújẹ́ òbí ní ọjọ́ iwájú. Ẹ ṣe kílẹ̀ yín rò, ẹ bá mi fi sínú comment section kí a jọ máa fọ̀rọ̀ jomi tí ó rọrọ̀. Kí lèrò tí ń lórí eléyìí pé bí a ṣe ń tọ́mọ, àti pé kì í ṣe nǹkan ẹsẹ̀kẹsẹ̀ ní títọ́ ọmọ, ó jẹ́ nǹkan tó jẹ́ long term project. Ẹ bá mi like video yìí, kẹ́ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi tẹ notification bell. Á pàdé lórí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó
Ó jinlẹ̀ púpọ̀.